Ògo ni fún orúkọ Olúwa. Conclusion àdúrà ọjọ́ 12 là ń ṣe lọ́wọ́. Conclusion àdúrà òru ọjọ́ 12 là ń ṣe lọ́wọ́, ṣùgbọ́n fóònù yẹn kú, ẹ má bínú. Mo gbàdúrà fún wa, a ò ní ṣe lásán. Oore ọ̀fẹ́ ńlá ni o kéèyàn máa jí lóru gbàdúrà. O ò mọ ibi tí wọ́n ti dárúkọ ẹ lóru. Ẹlòmíà ní ta ló fẹ́ dárúkọ mi lóru, ta ni mo ṣẹ̀? Àánú ẹ ṣe mí. Ṣó dìgbà tó bá ṣe èèyàn kan tó dárúkọ ẹ lóru? Ògo tó gbé wáyé ńkọ́? Àwọn oríire ńláńlá tẹ́gbẹ́ ẹ ò ṣe tí wọ́n ń ṣe tàbí tó fẹ́ ṣe láyé ńkọ́? Àwọn kan ti rí ẹ̀gbọ́n tó sọ ni, láì fìwé pè wọ́n, láì tẹ pósítà, láì ṣe bánà, láláì pín flyers, àwọn amòye mẹ́ta wọlé wá. Wọ́n ní ọmọ níbolé ọmọ náà wà, ọmọ tá a bí nínú agboolé yìí. Wọ́n níbi tí báwo ẹ̀yin bàbá yìí, báwo ló ṣe jẹ́? Wọ́n lè mọ nǹkan kan, àwa ti rí ìràwọ̀ ẹ̀, òun la fi wá. Màmá, bàbá, gbogbo obìnrin ayé ló ń jẹ́ màmá, ìbá ṣọmọdé, ìbá ṣàgbà, kò yẹ. Gbogbo ọkùnrin ayé ló ń jẹ́ bàbá, ìbá ṣọmọdé, ìbá ṣàgbà. Mo gbàdúrà fún gbogbo ẹni tó pàdé broadcast yìí lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Àwọn arógo ṣáájú ológo tí ba ògo jẹ́ mọ́ni lára, tí kì í jẹ́ kéèyàn débi ògo, àwọn tí fi kú dáni lọ́lá kó tó di àsìkò ògo. Mo gbà ládùúrà fún ọ lórúkọ ọjọ́ yìí, lórúkọ Jésù Kristi, Ọlọ́run máa jẹ́ kó ṣẹ́gun wọn. Gbogbo ìṣẹ̀dá tó lókun bí tó fẹ́ gbígbà wọ́n ló máa rẹ́yìn wọn. Bàbá, màmá, mo gbàdúrà fún yín lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀dá tó ní pé ẹ ò ní rówó náà, ẹ ò ní ráyé gbé, ẹ ò ní ráṣọ lò, ẹ ò ní rí gbà lò, mo gbà ládùúrà, a máa dìjọ lò wọ́n mọ́ gbà ni. Ògo tó ti tẹ̀, agbé dìde. Ògo tó ti ṣubú, afá dìde. Ògo tó ti sọnù, àgbà padà wárí. Má jẹjà, wọ́n ṣá máa ṣàmì àdúrà. Mo gbàdúrà fún ọ, orí rẹ ò ní gbàbọ̀dẹ̀. Everything that has been said concerning you negatively, henceforth shall begin to work positively for me and you. So shall it be in the name of Jesus. To be able to wake up in the middle of the night and pray is an extraordinary power. You that you have gotten it, continue to have it more. Have it more, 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 have it more in the name of Jesus. You that you are still far behind, lacking the grace to wake up in the middle of the night and cry unto your God so he can hear your prayer. Ìwọ tó jẹ́ wípé ó kù díẹ̀ fún láti ní àṣẹ tí a fi ń jí lóru gbàdúrà. Ah, mo gba aládùúrà fún ọ, ó yá, máa gbà, máa gbà, máa gbà. Receive the praise, receive the grace, receive the power, receive the unction in the name of Jesus. Máa gbà lórúkọ Jésù. Mo gbàdúrà fún yín o, Bámidélé Sanni, ẹ ò ní ṣubú dànù. Lójú ogun ẹ ò ní ṣubú, lójú ìjà ẹ ò ní bógun lọ. Ká tó ka Psalm 109 yẹn, ká tó ka Psalm 109 yẹn, fáwọn tó mú ìmọ́lẹ̀ dání àtàwọn tó gbé ẹ̀kọ́ dání, fáwọn tó mú iyọ̀ dání, ká tó ka Psalm 109 yẹn sí. Ẹ jẹ́ n sáré gbàdúrà sẹ́yìn orúkọ tí mò ń rí. Ẹ̀yin tẹ́ lórí ọ̀fẹ́ láti jí àtẹ̀yin tẹ́ lórí ọ̀fẹ́ láti pàdé àdúrà yìí, ẹ ò ní pàdé àgbákò. Mo lè dárúkọ ẹ, mo lè má rorúkọ ẹ dá, kò mátà. Ṣùgbọ́n ohun tí mo sọ ni wípé bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, àǹtí Àbíkẹ́ Abọ́sẹ̀dé Ọlọ́ṣúndé, ẹni bá ti gbọ́ orúkọ yẹn á ti mọ̀ pé omi omi ní. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà téèyàn bá dẹ̀ ṣe nǹkan tó tọ́ nípa màláìka ẹ̀, ó léwu, ó léwu, ó léwu. Ẹlòmíràn ní, "My husband don't have time for that. My husband don't like it. We don't have that time, man. You don't have time for that." Ah, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọkọ tó ní pé kó má tọ́jú ẹgbẹ́ ẹ, kó má tọ́jú orí ẹ, ọkọ yẹn fẹ́ pa ẹ́ lẹ́kún lójijì ní, má dá lóhùn. Tó bá òun kó lọ, á padà wá bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ìyàwó tó ní pé kó má tọ́jú ẹgbẹ́ ẹ, kó má tọ́jú orí ẹ, tó sọ ẹ́ dológe ọ̀sán gan, má dá ìyàwó yẹn lóhùn.
Jẹ́ kó lọ, ìwọ má fi ìṣẹ̀dá rẹ sílẹ̀, ìwọ máa pè é níwájú ọba onímájẹ̀mú. Ìyàwó yẹn ń sunkún padà bọ̀ wá báyìí. Oh my God, mo gbàdúrà fún yín o, ìyá mi, Àǹtí Àbíkẹ́ Abọ́sẹ̀dé. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, alákànlẹ̀ báyìí ní tòṣùmàrè, ìpín yín ò tún gbàbọ̀dé ayé. Oh God, ẹni mélòó ni mo rí tún ṣàmì àdúrà yìí? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde lẹ́ẹ̀kan, bí program yẹn ṣe kú yẹn, mo rí i pé ìwọ̀nba làwọn tó lè jáde padà, ṣùgbọ́n mo mọ̀ wípé ẹ máa padà rí àdúrà yìí. Ìwọ̀nba làwọn tó lórí ọ̀fẹ́, ẹlòmíì ti sùn lọ. Mo gba aládùúrà ní wákàtí àti ọ̀wọ̀ yìí, Ájì Asimiat Abẹ́ní, lórúkọ Jésù Kristi, a ẹ ò ní ṣubú dànù, ẹ̀fún ò ní fún yín, èdè ò ní dì yín. Àǹtí Àbíkẹ́, ògo yín ò ní wọ̀kùn. Mọ́mí Grace ní UK, ògo yín ò ní wọ̀kùn. Ah, Màmá Kogi, mo gbàdúrà fún yín o, ògo yín ò ní wọ̀kùn. Mo gbàdúrà fún yín, Màmá Òkú Ọ̀bì, ah, lórúkọ Jésù Kristi, lábẹ́ bó ti lè hùn kórí lójijì, ògo yín ò ní parẹ́. Gbogbo ọkàn tó ń ṣàmì àdúrà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, àlàkanlẹ̀ ní tòṣùmàrè, tọ́jọ́ bá yọ akànrí, tó òòrùn bá ràn akàn àtàrí. Oh my God, Àǹtí Bọ́lá, mo gbàdúrà fún ọ lórúkọ Jésù Kristi, o ò ní kú sóko wá nǹkan jẹ. Oh God, Àǹtí Mojísọ́lá, gbọ́ ọ̀rọ̀ Olúwa, láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, ọ̀run fà ọ́ sókè, o ò tún ṣubú mọ́. Mo gbàdúrà fún yín o. Àǹtí Fọlákẹ́, lábẹ́ bó ti lè hùn kórí, lórúkọ Jésù Kristi, ẹ ò ní jábọ́. Oh my God, gbogbo ẹ̀yin tẹ́ ń support wa, gbogbo ẹ̀yin tẹ́ dúró tì wá, gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́ nínú májẹ̀mú ìpè yìí, lórúkọ Jésù Kristi, ayọ̀ yín ò ní di ìbànújẹ́ o. Mo gbàdúrà fún yín, Bàbá Godwin Audu, ibikíbi tí lè ń kẹwàá, tí ọjọ́ bá yọ akànrí o, tí oòrùn bá ràn akàn àtàrí. Ọjọ́ kì í yọ lówùrọ̀ káyé ó má mọ̀, oòrùn kì í ràn kó gbàgbé àṣẹ sílé. Èyí tí mo sọ lẹ́nu mi ní òrùgànjọ́ yìí, ó dàṣẹ. Bàbá Godwin Audu, lórúkọ Jésù Kristi, ọmọ aráyé ò ní béèrè pọ́lọ́run yín dà. Oh God, Àǹtí Àbíkẹ́ Abọ́sẹ̀dé, bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà yẹn, bẹ́ẹ̀ ṣe ń ṣàmì àdúrà yẹn, lórúkọ Jésù Kristi, ẹkún yín ó bẹ̀rẹ̀ sí ní dẹ̀rín. Gbogbo ẹ̀dá tó sọ pé kúbi tí ẹ fẹ́ gbégbà, lórúkọ Jésù, wọ́n máa ṣẹlẹ́yà. Oh God, wọ́n máa ṣẹlẹ́yà, wọ́n máa ṣẹlẹ́yà, wọ́n máa ṣẹlẹ́yà. Lábẹ́ bó ti lè hùn kórí láyé, lórúkọ Jésù Kristi, ẹ máa rí bá ti ṣe, ẹ ò ní wà bí aláìsí. Mo gbàdúrà fún yín, ìmọ́lẹ̀ láàrin òkùnkùn ayé á gbé yín ró, ìmọ́lẹ̀ láàrin òkùnkùn ayé á dì yín mú. Bámidélé sàn ní ìmọ́lẹ̀ láàrin òkùnkùn ayé á dúró tì yín. Ìjì tó ń jà lọ́tún, tó ń jà lósì káàkiri àgbáyé, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ló wà o. Mo gbàdúrà fún yín, kò ní jà yín. Hussein Jimoh, ìjì ayé ò ní jà yín. Madam Fatima, ìjì ayé ò ní jà yín o. Mọ́mí Olúfúnkẹ́, ìjì ayé ò ní jà yín. Alhaji Àṣàfà, ìjì ayé kò ní jà yín. Alhaji Àṣàfà, ìjì ayé ò ní jà yín. Oh my God, Alhaja Aminat, lórúkọ Jésù Kristi, ìjì ayé ò ní jà yín. A máa borí ogun tá ń là kọjá yìí. Alhaji Shitu, a máa borí ogun tá ń là kọjá yìí. A máa borí ogun tá ń là kọjá yìí. Aunty Elizabeth, Mọ́mí Elizabeth, mo gbàdúrà fún yín, a máa tẹ̀rí ọ̀tá, a máa jàkàrà ọ̀tá. Oh God, Mọ́mí Adékọ̀yà, a máa jàkàrà ọ̀tá. Mọ́mí Olúfúnkẹ́, a máa jàkàrà ọ̀tá. Ìpín mi, ìpín rẹ ò ní gbàbọ̀dè. Prince Adébánjọ Israel gbé mi, lórúkọ Jésù, Olúwa kó gbé yín lékè, Olúwa kó gbé yín níjà. Mò ń bá ọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan nípa ti Àǹtí Abọ́sẹ̀dé Ọlọ́ṣúndé. Ìdílé tẹ́ ti jáde, òun lẹ ti gbọ́ yẹn, Ọ̀ṣun, Ọlọ́ṣun ni wọ́n. Ẹ̀yin lẹ ní èkuru, ẹ̀yin lẹ ní ẹfun, ẹ̀yin lẹ ní oyin, ẹ̀yin lẹ ní àádùn, ẹ̀yin lẹ ní ìrèké. Ohun tẹ́ ń lò pọ̀, ṣùgbọ́n tó lágbára jù ń bẹ̀ ó ní èkuru, kéèyàn máa da èkuru sódò àtoyin. Tẹ́ ẹ̀ bá lè máa ṣe ní gbogbo ìgbà, jẹ́ kó máa bá yín ṣe. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù Kristi, orí yín ò ní gbàbọ̀dé ayé, àdúrà yín máa gbà, ọba onímájẹ̀mú máa mú àdúrà yín wọlé àṣẹ. Ferrari tí a irú orúkọ òlélẹ̀, mo gbàdúrà fún yín. Ṣé Táyé lẹ́yìn ni àbí tèmi àbí Tóyìn? Mo gbàdúrà fún yín. Ohunkóhun tó lè mọ̀ orúkọ yín gan ọkọ lélẹ̀, ṣùgbọ́n tó dípẹ́ ṣàmì àdúrà yín lórúkọ Jésù Kristi, aláàánú òjijì máa wá yín rí o.
Ikú gbígbóná, àṣìta ìbọn kò ní wọlé tọ̀ yín lórúkọ Jésù Kristi. Àǹtí Fọláṣadé, lórúkọ Jésù Kristi, ẹ ò ní ṣubú dànù. Chief Moronfolu, lórúkọ Jésù Kristi, àjò tẹ́ wà yẹn á tù yín lára. Gbogbo ẹni tó bá gbógun tì yín níbẹ̀, ogun ọ̀run máa lù wọ́n lẹ́gba. Kùmọ̀dé ọ̀run, ogun ọ̀run máa là mọ́ wọn lórí. Gbogbo ẹni tó bá gbógun tì yín níbẹ̀, ọ̀run máa dá yẹ̀yẹ́ wọn sílẹ̀. Chief Moronfolu, mo tuntun sọ, ohunkóhun tẹ́ lè máa là kọjá níbẹ̀ yẹn, ẹ̀dákẹ́dá tó bá gbógun tì yín níbẹ̀, mo sọ̀rọ̀ lónìí tàṣẹ tàṣẹ. Ọmọ aláṣẹ ni mí, bàbá mi ló ní àṣẹ. Bàbá mi ní kí n lo àṣẹ nígbàkúgbà tí mo bá ti fẹ́, ó lóun á máa dáhùn. Àṣẹ káṣẹ tí wọ́n lò léyìn lórí láti fi dojúkọ yín ní wákàtí àti ọ̀wọ̀ yìí, ọ̀run bàjẹ́. Hussein Jimoh, kí lẹ wí? Mo gbà á ládùúrà fún yín lórúkọ Jésù Kristi, àdáwọ́lé yín kò ní yọrí sẹ́kún láyé. Mo rí yín lórí ìta mẹ́ta, mi ò mọ̀ túmọ̀ ẹ̀. Ìdààmú òjijì lórúkọ Jésù Kristi kò ní wọlé tọ̀ yín. Ó ti ń dá kò dá mọ́, kò ní jẹ́ ìpín yín. Bàbá Moronfolu, mo gbàdúrà fún yín, ògo yín ò ní sọnù. Ẹ ti rógolò láàrin àwọn tó máa rógolò láyé, orúkọ yín ò ní parẹ́ mẹ́. Màmá Sànyà Olú, lórúkọ Jésù Kristi, lórí ọmọ mi ò mọ tẹ́ ńlá kọjá, ogun ẹkún àdásùn, lórúkọ Jésù Kristi, orísun ogun náà kó gbẹ dànù. Àǹtí Fọlákẹ́ Ajógbéjẹ́, mo gbàdúrà fún yín wákàtí àti ọ̀wọ̀ yìí lórúkọ Jésù Kristi. Nílé bàbá, nílé ìyá, ẹ ti rọwọ́ mú, wọn ò nífẹ̀ẹ́ lómi ìṣe yín láyé. Princess Taibat, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù Kristi, ẹ ò ní jẹ̀kúrò, ẹ ò ní mọ̀kúrò, ẹ ò ní ṣubú dànù, ìkorò ní bá yín gbé. Oh God, mọ́mí ní kí Abíọ́dún, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù Kristi, ẹ ò ní jábọ́ láyé. Mọ́mí ní kí Abíọ́dún, lórúkọ Jésù Kristi, ẹ ò ní gbọ́ ìròyìn ìbànújẹ́. Gbogbo etí tó ń fetí kó àdúrà ìmú lórúkọ ẹ̀dá mi ò lórúkọ ẹ̀dá, mo gbàdúrà fún ọ. Ẹ̀tọ́ tó ti tọ́ sí ọlọ́jọ́ tó ti pẹ́ táráyé láwọn ò ní múlé ọ lọ́wọ́, mo gbàdúrà ní wákàtí àti ọ̀wọ̀ yìí, tọ́jọ́ bá ti yọ máa ń mọ́lẹ̀ kedere ní, tóòrùn bá ti ràn á kàn tàrí. Ọjọ́ kì í yọ kó gbàgbé àṣẹ sílé, òrùn kì í ràn kó gbàgbé àṣẹ sílé. Bí òṣùpá bá lé téńté lálẹ́dẹ̀ ọ̀run, àyè máa ń gbà ní. Mo gbàdúrà, àtèmi àtẹ̀yìntẹ́ rà mí àdúrà ṣe lórúkọ Jésù Kristi, ọ̀run máa fààyè gbà wá nínú ayé. Ọfà ìsàn, ọfà àrùn kò ní jẹ́ ìpín yín o. Mọ́mílé sọmí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù Kristi, ẹ ò ní ṣubú lójijì. Oh God, Mother Celestia Òkúwọ́bì, ẹ ò ní ṣubú lójijì. Mother Celestia Ṣóbùkọ́lá, ẹ ò ní ṣubú lójijì. Lọ́ọ̀yà Adérónkẹ́, ẹ ò ní mọ̀kòrò láyé. Ibi tí ipá ènìyàn ti pin láyé, ibi tí èèyàn máa ń dé tó máa ń sọ pé ipá ẹ̀ ti pin, kò lè sa ipá mọ́, kò lè tẹ̀síwájú mọ́, lórúkọ Jésù, gẹ́gẹ́ bí ẹyẹ ìdì látòdì ọ̀run wá, agbára májẹ̀mú ìpè ẹ̀mí àwọn wòlíì kó wá kó gbé yín dìde. The Lord said, when the enemy cometh like a deep ocean, the Lord shall form and raise a standard against them, the standard that will lift you above the challenges of life. I pray and I prophesy upon you and myself today in the name of Jesus Christ. The Lord shall raise them for us. Kẹ́ńtò sàbẹ̀bí, mo gbàdúrà fún yín o. Ẹ ti mọ̀ ṣe, àìmọ̀ ṣe kò ní jẹ́ tiyín. Àwọn tó gbọ́n jù yín lọ tó wà láyìíká yín tó fẹ́ máa fogun jà yín, ogun ọ̀run kó yógun ẹ̀yìn tiwọn. Mo gbà ládùúrà, àwọn tó gbọ́n jù yín lọ tí wọ́n bá yín rẹ́rìn ṣùgbọ́n tó ń lonú méjì lábẹ́ bó tilẹ̀ hùn kórí, lórúkọ Jésù Kristi, ọ̀run kó tú wọn láṣìírí. Ẹ ò ní ṣubú dànù o. Màmá Adébísí Òdúyè, mo gbà ládùúrà fún yín, ó ti ń dára kò dára mọ́, kò ní yálé yín. Ah, màmá Àbíkẹ́, lórúkọ Jésù Kristi, ògo tó wà lọ́wọ́ yín kò ní sọnù láéláé. Mo gbàdúrà fún girama lórúkọ Jésù Kristi, ntọ́ ńlá kọjá lọ́wọ́lọ́wọ́ yẹn, lórúkọ Jésù Kristi, ó máa ṣẹ́gun ẹ̀, ó máa borí, ayọ̀ wọn ò ní dìbànújẹ́. Òsénì Jímọ̀, lórúkọ Jésù, ogun ẹkún kò ní tọ́ sí yín o. Àkáwọ́lérí fẹsẹ̀ jọlẹ̀ kò ní tọ́ sí yín o. Ìbànújẹ́ òjijì kò ní tọ́ sí yín o. Ah, bàbá wòlíì pàbídà, ẹ̀yin náà tún kọjá ń bí. Mo gbàdúrà fún yín o, ibi tó ti parẹ́ lójú ọ̀nà yín kò ní padà farahàn. Bíbélì wípé tí ẹ̀mí kẹ́mí bá jáde kúrò lára ènìyàn, wọ́n ní a máa rìn káàkiri, a máa wá àwọn ilé tó ń gbé tẹ́lẹ̀ lọ. Tó bá rí i pé ibẹ̀ ti dínà, wọ́n ti gbaná jẹ, kò ráàyè wọbẹ̀, á tún ní jẹ́ kóun padà lọ sílé òun. Jésù ló sọ bẹ́ẹ̀ o.
Á fẹ́ padà lọ sílé tó ti jáde tẹ́lẹ̀, bóyá ẹni yẹn ti gọra ẹ̀, bóyá ó ti sùn, bóyá ilé yẹn ti tutù, á fẹ́ wọbẹ̀ kó máa gbé bẹ̀. Mo gbà ládùúrà fún yín, bàbá Pabidà. Ọlọ́run bó ti ń lò yín lórúkọ Jésù Kristi, àìní lò yín mọ́ kò ní jẹ́pin yín o. Bàbá Pabidà, láàrin àwọn aláṣẹ ayé, láàrin àwọn aládé ayé, láàrin àwọn tó gbé ọ̀pá ìdílé Jésè dání, àtèmi àti yín, a ò ní sọnù. Ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, a ò ní sọnù. Oh God, Honorable Adésínà, a ò ní sọnù. Oh God, mo gbà á ládùúrà fún gbogbo ọkàn tó rà mí àdúrà yìí ṣe. Ìjì tó ń jà lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà yìí kò ní gbé wa lọ. Ìjì tó ń jà lọ́wọ́lọ́wọ́ lórí ògo Yorùbá yìí lórúkọ Jésù Kristi kò ní tì wá ṣubú o. Bàbá Sunday Igboho, mo gbàdúrà fún yín lórúkọ Jésù Kristi, a ọ̀run máa gbé yín dìde. Èmi ò sí níbi kéènìyàn ó ṣubú o. Mo gbàdúrà fún yín, bàbá Sunday Igboho, ọ̀run máa gbé yín dìde. Gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ ń gbèrò láti túnlẹ̀ Yorùbá ṣe, gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ ń gbèrò kálàáfíà kó lè jọba jákèjádò lẹ̀ Nàìjíríà, gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ ń gbèrò, tẹ́ rántí àánú fọmọlàkejì yín, mo gbà ládùúrà fún yín lórúkọ Jésù Kristi, ẹkún ò ní gbẹ̀yìn ayọ̀ fún yín o. Bá a ti sọ yìí bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Màmá Kogi, mo gbàdúrà fún yín, ó ti ń dára kò dára mọ́ kò ní jẹ́ ìpín wa. Gbogbo àwọn atíní ṣiṣẹ́, àwọn akónilọ́gbọ́n jóná ẹ̀dá lórúkọ Jésù Kristi, apá àwọn ò ní ká wa. Bá a ti sọ lónìí bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Tẹ́ ẹ̀ bá ní ìmọ́lẹ̀ ńbẹ̀ yẹn, tẹ́ ẹ̀ bá ní kándù, tẹ́ ẹ̀ bá ní iyọ̀, ẹ ṣáà rọra bá mi wá omi sínú kọ́ọ̀pù, kẹ́ gbé síwájú. Tí n bá ti ka sáàmù yìí tán, kẹ́ ẹ mú omi yẹn, kẹ́ dẹ̀ fi bọ́jú, kẹ́ ẹ dà tó kù sẹ́nu ọ̀nà lórúkọ Jésù Kristi. Àdúrà ò ní ṣe tiwa tí ó. Psalm 109 la máa kà sí orí ìmọ́lẹ̀ yẹn àti ẹ̀kọ àti iyọ̀ yẹn. Tá a bá ti kà á sí tán, ẹ máa gbọ́ bá ṣe máa lò. Á bu iyọ̀ yẹn díẹ̀ sẹ́nu ọ̀nà, á tan ìmọ́lẹ̀ yẹn sórí ẹ̀. Tó bá ti jó kanlẹ̀, á kó tó kù ẹ̀, á dà sómi, á fi wẹ̀. Ẹ gbọ́ dáadáa, ẹ̀kọ yẹn ẹ máa jẹ́ ni, ẹ jẹ́ tán lẹ́ẹ̀kan. Tẹ́ bá ti jẹ ẹ̀kọ yẹn tán, ewé ẹ̀ tó kù, ẹ wá rún èkuru sórí ẹ̀, ẹ rún èkuru sórí ẹ̀. Èkuru yẹn ló ń jẹ́ ofúlójú. Ẹnìkan lòun mọ nǹkan tó ń jẹ́ ofúlójú, local cake ẹ o, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Kéèkì tó fi ẹ̀wà ṣe nílẹ̀ Yorùbá, kò láta, kò lépo, kò níyọ̀, mẹ́ta péré ti tó. Ẹ kàn bá mi rún sórí ewé ẹ̀kọ yẹn. Ẹ wá wábi tí ọ̀gẹ̀dẹ̀ bá wà, tàbí kẹ́ ẹ wábi tí ó bá jóríta mẹ́ta, tàbí ibi tí igbó bá wà. Bó jẹ́ fẹ̀rẹ̀ lẹ́rí ṣe, bó jẹ́ aago kan òru lẹ́rí ṣe, ẹ lọ gbé síbẹ̀. Ẹ padà lọ wo bẹ̀ tó bá máa di aago kan ọ̀sán. Tó bá ti gbé kinní yẹn, nǹkan tó wà nínú ẹ̀, tó bá ti jẹ́, tó bá ti ṣá lọ, ó ti gbàdúrà ẹ̀ nìyẹn. Ẹ mú ewé yẹn padà sílé, ẹ bá mi fi atare kan péré sórí ẹ̀, ẹ jó, ẹ jó pátápátá. Tẹ bá ti jó tó kanlẹ̀, ẹ lọ búlẹ́búlẹ́, ẹ máa lò pẹ̀lú ọtí. Lágbára Ọlọ́run, apá ayé kan ò tún ka yín mọ́. Ogun kógun tó lè kó fẹ́ ṣẹlẹ̀, ọ̀nà tẹ́ fi máa bọ́, Ọlọ́run máa là fẹ́yìn ni. Bẹ́ẹ̀ ni, àfiwọ́ tó bá fi tọkàntọkàn ṣe. Bẹ́ẹ̀ ni, mo lè bá èèyàn ṣe o, wọ́n tó bá níbi tó lè gbé èkuru sí, kẹ́ tó mẹ́sàn-án, kẹ́ tó mẹ́wàá, máa bá yín gbé. Bá ti gbé tán, máa jó ẹbu ẹ̀, orúkọ yín la pè sí, máa fi ránṣẹ́ sí yín, kẹ́ máa fi lá ọtí, tàbí kẹ́ máa fi lá oyin, tàbí kẹ́ máa fi lá epo. Lágbára Ọlọ́run, ọ̀nà kì í dí mọ́jọ́, ọ̀nà kì í dí mọ́òrùn, ọ̀nà kì í dí mọ́ṣùpá lálùdé ọ̀run, ọ̀nà ò ní dí mọ́ yín. Àwọn ò ní bá wọn bógun lọ láyé. Ẹjá ka sáàmù yẹn, ẹjá ka sáàmù yẹn. Ṣáà máa ṣàmì ibi tó wà, tó bá ní báìbù bẹ́ẹ̀ yẹn, ṣáà máa ṣàmì. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí ó ti wà láti tìkọ́ ṣe, ó ń bẹ ní ìsinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Má ṣe pa ẹnu rẹ mọ́, Olúwa. Ìwọ ni Ọlọ́run ìyìn wa. Nítorí tí ẹnu àwọn ènìyàn búburú àti ẹnu àwọn ẹlẹ́tàn ènìyàn ó ti yà sílẹ̀ sí wa. Wọ́n ti fa ahọ́n wọn, Àti ète wọn, wọ́n fà á sókè láti ṣe èké sọ̀rọ̀ sí wa. Olúwa, wọ́n sì ti fi ọ̀rọ̀ ìríra, wọ́n fi yí wa káàkiri, wọ́n sì ń wá láti bá wa jà láì nídìí. Nípa ìfẹ́ wa, wọ́n ṣe ọ̀tá ọkàn wa, ṣùgbọ́n àwa ń gbàdúrà. Wọ́n sì fi ibi san ire fún wa àti ìríra wọ́n fi san fún wa gẹ́gẹ́ bí ìfẹ́. Olúwa, yan ènìyàn búburú tì wọ́n. Gbogbo ẹni tó ní ibo la fẹ́ gbégbà táwa lo ìfẹ́ sí, ṣùgbọ́n tí wọ́n ní ìkórìíra sí wa. Lórúkọ Jésù, Olúwa, yan ènìyàn búburú tì wọ́n. Kí ni Àǹtí Àbíkẹ́ sọ yìí? Prophet, candle is in the glass. Is being cake àkàrà wood. Àkàrà ṣàkàrà wood lẹ́yìn pé lọ́hùn. Àkàrà yàtọ̀, àkàrà yàtọ̀ o, àkàrà yàtọ̀. Bọ̀tẹ́ ẹ̀ bá rí èkuru, ẹ lè lo àkàrà, ẹ lè fi òróró dín, ẹ lè fi epo dín, kẹrun sórí ewé ẹ̀kọ yẹn, kẹ lọ gbé sórí ta àbí kẹ gbé síta, wọ́n á gbà á. Tẹ́ ẹ bá dẹ̀ ní ẹ̀kọ́ èkuru, tẹ́ ẹ ní èkuru, tẹ́ ẹ ní àkàrà, ẹ lè ra kéèkì, ẹ ra kéèkì, wọ́n á gbà á. Bẹ́ẹ̀ ni, wọ́n á gbà á. So bó ṣe jẹ́ nìyẹn. Candle in the glass yẹn kò yé mi o. Bóyá kẹ́ bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Ẹ ṣọ́ra fáwọn tó máa ń dédé WhatsApp, tó máa ń dédé pè yàn, tó bá ti rí pé yẹn wà available o, ẹ ní bọ́ sọ́wọ́ o. Àǹtí Bọ́sẹ̀dé, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká tún máa sọ̀rọ̀ wa lọ, ẹ jẹ́ ká máa ṣàdúrà lọ. Verse 7. Nígbà tí wọ́n bá fẹ́ ṣe ìdájọ́ ọ̀tá mi, Olúwa, jẹ́ kí a dá wọn lẹ́bi. Olúwa, jẹ́ kí àdúrà àwọn ọ̀tá wa kí ó di ẹ̀ṣẹ̀. Olúwa, jẹ́ kí ọjọ́ wọn kí ó kúrú láyé. Olúwa, jẹ́ kí ẹlòmíràn kí ó rọ́pò iṣẹ́ wọn. Olúwa, jẹ́ kí àwọn ọmọ ọ̀tá wa, jẹ́ kí wọn kí ó di aláìní baba. Jẹ́ kí àwọn ìyá wọn, jẹ́ kí wọn kí ó di opó. Jẹ́ kí àwọn ọmọ wọn, jẹ́ kí wọ́n di alárìnkiri. Jẹ́ kí wọ́n máa ṣagbe kiri. Gbogbo àwọn tó ń lépa wa, gbogbo àwọn tó ń lépa ògo wa, gbogbo àwọn tó lókù bí tí a fẹ́ gbégbà, Olúwa, jẹ́ kí wọn kí ó máa tọrọ oúnjẹ kiri. Olúwa, jẹ́ kí wọn kí ó rìn jìnnà sí ibi ilé wọn àti ibùsùn wọn níbi ìwá nǹkan jẹ, kí ọkàn wọn kó má ṣe balẹ̀. Olúwa, jẹ́ kí gbogbo alọ́nilọ́wọ́gbà tó dojú ogun kọ wá, jẹ́ kí wọn kí ó mú ohun gbogbo tí wọ́n ní, kí àlejò kí ó sì gbà lọ lọ́wọ́ wọn. Olúwa, jẹ́ kí ẹnikẹ́ni tí ó bá ń wá wa láti ṣebi fún wa, jẹ́ kí aláàánú kí ó jìnnà sí wọn, kí ẹnikẹ́ni kó má ṣe rántí wọn láti ṣàánú fún wọn. Olúwa, ṣe ojú rere rẹ sí wa. Olúwa, ṣe ojú rere rẹ fún wa gẹ́gẹ́ bí a ti ń wò fún àánú. Olúwa, jẹ́ kí a ké gbogbo ọmọ ọ̀dọ̀ tí wọ́n ní tó ń ràn wọ́n lọ́wọ́ kúrò lẹ́yìn wọn. Olúwa, gbogbo ẹ̀dá tó níbi la fẹ́ gbé wá, jẹ́ kí ìran wọn kí ó ká kúrò láyé, kí orúkọ wọn kí ó sì parẹ́. Olúwa, jẹ́ kí a má ṣe rántí wọn mọ́, àní kí a má ṣe rántí bàbá wọn mọ́. Olúwa, má ṣe jẹ́ kí a nu ẹ̀ṣẹ̀ ìrandíran wọn kúrò. Olúwa, jẹ́ kí wọn kí ó wà ní iwájú Olúwa nígbà gbogbo, ṣùgbọ́n kí wọ́n má ṣe rí àánú gbà. Olúwa, kí ó lè ké àwọn tó ń gbèrò láti ké ìrántí àwọn olódodo lulẹ̀, Olúwa, ké wọn lulẹ̀, nítorí tí kò sí ìrántí láti ṣàánú fún àwọn ẹni tí ìwọ fẹ́. Olúwa, ṣe inúnibíni sí wọn, àtọkùnrin àtobìnrin wọn, gbogbo ẹni tí ní tálákà àti olùpọ́njú lára. Olúwa, ṣe inúnibíni sí wọn. Olúwa, jẹ́ kí gbogbo ẹni tó ń wá ìpalára fún oníròbìnújẹ́ ọkàn, jẹ́ kí àwọn fúnra wọn kó ní ìpalára. Gbogbo ẹni tó ní ìròbìnújẹ́ ọkàn láàrin wa, Olúwa, wò wọ́n sàn kí o sì ṣàánú fún wọn. Olúwa, bí àwọn ọ̀tá wa ṣe fẹ́ ègún, Olúwa, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí ègún kí ó dé sí orí wọn. Olúwa, bí àwọn ọ̀tá wa ṣe fẹ́ ọ̀rọ̀ ìkorò, bẹ́ẹ̀ ni kí ọ̀rọ̀ ìkorò kó máa bẹ̀ wọ́n wò. Olúwa, gbogbo ẹ̀dá tó ń lépa ibi sí wa, jẹ́ kí ilé wọn kí ó di ahoro, jẹ́ kí ẹnu kí ó máa kùn wọ́n sí ibi. Olúwa, jẹ́ kí ó rí fún wọn gẹ́gẹ́ bí wọ́n ti rò sí wa. Àní fi aṣọ ọ̀fọ̀ fi bò wọ́n lára, àti àmùrè wọn, jẹ́ kí wọ́n jẹ́ ìnira nígbà gbogbo. Olúwa, jẹ́ kí èyí kí ó jẹ́ èrè àwọn ọ̀tá wa. Ọwọ́ Olúwa Jẹ́ kó wúwo sí wọn ní ara ní ọ̀sán àti ní òru àti ní àárọ̀, kí wọn kí ó má ṣe rí ojú rere níbikíbi tí wọ́n bá dé, àfi tí wọ́n bá jáwọ́ lórí ọ̀rọ̀ wa. Olúwa, ṣùgbọ́n ṣe fún wa, Ọlọ́run wa, nítorí orúkọ rẹ tí ayé ti mọ̀ mọ́ wa lára, nítorí àánú rẹ, darapọ̀ mọ́ wa kí o sì gbà wá, nítorí pé tálákà àti olùpọ́njú ní àwa níwájú rẹ. Ọlọ́run, jọ̀wọ́ gbóhùn igbe wa, gbóhùn ẹ̀bẹ̀ wa, kí o ṣàánú fún wa. Olúwa, àwa ń kọjá lọ sí gẹ́gẹ́ bí òjìjí ńlá ní ayé. Olúwa, má ṣe jẹ́ kí a kí ó bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Àwa ń lọ sókè sódò gẹ́gẹ́ bí Jésù. Olúwa, má ṣe jẹ́ kí a ṣubú. Olúwa, má ṣe jẹ́ kí ẹkún wa àti ìgbàwẹ̀ wa kí ó já sásán. Má ṣe jẹ́ kí ẹran ara wa kí ó gbẹ mọ́ wa lára. Olúwa, àwa di ẹni ẹ̀gàn níwájú ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n ìwọ ni ààbò wa àti olùgbé orí wa sókè. Bàbá aláìní bàbá, olùrànlọ́wọ́ opó, olùgbènijà aláìlẹ́nìkan, dìde fún wa. Ọlọ́run, ràn wá lọ́wọ́. Olúwa Ọlọ́run wa, gbà wá gẹ́gẹ́ bí àánú rẹ. Olúwa, kí wọn kí ó lè mọ̀ wípé ọwọ́ rẹ òun ni ó gbà wá, àti pé ìwọ ni Olúwa lórí ayé gbogbo. Ìwọ ló sì ṣe rere fún wa. Olúwa, ṣe rere fún wa nínú àánú rẹ. Olúwa, jẹ́ kí àwa kí ó máa ké pe orúkọ rẹ, kí a kó máa yin orúkọ rẹ, ṣùgbọ́n ìwọ ni kí ó máa jẹ́ olùbùkún fún wa láé àti láéláé. Olúwa, nígbà tí àwọn ọ̀tá bá ṣépè fún wa, Olúwa, sọ di ìsúre. Nígbà tí wọ́n bá dìde láti kọjú ogun sí wa, Olúwa, ṣe wá ní aṣẹ́gun níwájú wọn àti lórí wọn, torí wípé ìránṣẹ́ rẹ ni àwa jẹ́. Má ṣe jẹ́ kí ìyà ayé kí ó borí wa. Olúwa, jẹ́ kí a fi ìtìjú bo gbogbo àwọn tí ń ṣe ọ̀tá ọkàn wa, ká fi ìtìjú wọ̀ wọ́n bí aṣọ nínú ọdún yìí láìpẹ́ láì jìnnà. Olúwa, kí wọn kí ó sì fi ìdàrúdàpọ̀ máa sá sókè sódò láláì ní àánú. Fi ìdàrúdàpọ̀ bò wọ́n gẹ́gẹ́ bí erùpẹ̀ ewu. Olúwa, àwa yóò máa fi ẹnu wa yìn ọ́, àwa yóò máa fi ẹnu wa kọrin sí ọ, àwa yóò máa yọ̀ gidigidi níwájú rẹ. Nítòótọ́ àwa yóò máa yọ̀ ọ́, àwa yóò máa yìn ọ́ láàrin ọ̀pọ̀ ènìyàn, nítorí tí àwa yóò dúró níwájú àwọn ọ̀tá wa, ìwọ yóò sì dúró tì wá, ìwọ yóò sì gbà wá kúrò ní ipò ìpọ́njú láti ìgbà yìí lọ àti títí láéláé. Ìwọ yóò gbà wá lọ́wọ́ àwọn ìkà àti ọkùnrin ìkà àti obìnrin ìkà àti alágbára ayé tó ń lépa ọkàn wa, tó sì ń wá idà mímú láti pa wá rẹ́. Olúwa, dìde kí ó gba ìjà wa jà, dìde kí ó ṣẹ́gun fún wa, kí ó sì jẹ́ kí a borí gbogbo àwọn tí ń da ọkàn wa láàmú, tó sì ń gbèrò àti dá wa lẹ́bi. Èyí tí a sọ ní wákàtí àti ọ̀wọ̀ ní àṣẹ tí Bàbá, ní àṣẹ tí Ọmọ, ní àṣẹ tí Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Olúwa, gbé wọlé àṣẹ. Ilẹ̀ Yorùbá dọ́wọ́ rẹ. Olùgbàlà, dìde kó ṣàánú fún wa. Gbogbo olóṣèlú pátápátá tí wọ́n nífẹ̀ẹ́ sí ìtẹ̀síwájú àti ìfọkànbalẹ̀ ìrandíran wa, Olúwa, bò wọ́n láṣìírí. Olúwa, ṣàánú fún wọn. Olúwa, gbẹ́jọ́ wọn ró. Olúwa, gbè wọ́n níjà. Ṣùgbọ́n olóṣèlú pátápátá tó ní inú búburú sí wa, tí ò fẹ́ ká bọ́ lóko ẹrú, tí ò fẹ́ ká débi tá ń lọ, àtàwọn tí kì í ṣe olóṣèlú ṣùgbọ́n tí ìwà ọwọ́ wọn burú ju olóṣèlú lọ, Olúwa, dójú tì wọ́n. Olúwa, dá yẹ̀yẹ́ wọn sílẹ̀. Olúwa, gbaṣọ iyì lára wọn. Olúwa, gbè wá níjà. Ọ̀run, gbè wá níjà o. Bàbá, gbè wá níjà. Gbogbo ọkàn tó ṣàmì àdúrà, kẹrí àánú gbà o. Òṣàdáre Olúrántí, kẹrí àánú gbà. Àǹtí Abọ́sẹ̀dé Àbíkẹ́, kẹrí àánú gbà o. Bámidélé Sanni, kẹrí àánú gbà. Gbogbo alápapọ̀ níbi gbogbo tí ẹ ti rí broadcast, kárí àánú gbà. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Agbára lé agbára, àṣẹ lé àṣẹ, Dọ̀kásì Sànúsí, àṣẹ lé àṣẹ, agbára lé agbára, agbára lé agbára, àṣẹ lé àṣẹ, ògo lé ògo. Ẹ ò ní ṣubú dànù. Ọkàn wa máa balẹ̀, ọkàn wa máa balẹ̀. A máa débi tá a fẹ́ dé láyé, a máa débi tá a ń lọ. Ayé ò ní béèrè pọ́lọ́run wa dà, ọ̀tá ò ní béèrè pọ́lọ́run wa dà, ènìyàn ò ní béèrè pọ́lọ́run wa dà. Agbára lé agbára, ògo lé ògo, agbára lé agbára. Gbogbo ẹni tí ò sí agbára fún, ó yá, òjò agbára, òjò agbára, òjò agbára, òjò agbára, òjò agbára. Agbára náà kò ní pa wá, agbára náà kò ní ní wá lára, agbára náà kò ní sọ wá nù. Yóò sọ ọ̀tá wa nù, yóò pa àwọn ọ̀tá wa, yóò ní àwọn ọ̀tá wa lára lórúkọ Jésù Kristi. Ọ̀run kó gbé orí wa sókè, ọ̀run kó gbé orí wa sókè, ọ̀run kó gbé orí wa sókè, ọ̀run kó gbé orí wa sókè. Ọ̀run gbé wa níjà. Àwọn ò lágbára tí a lè sá, àwọn ò ní agbára tí a lè lò. Àwọn alágbára tó pọ̀ jù wá lọ, wọ́n ń béèrè pé Ọlọ́run wa dà. Olúwa, dìde kó jà fún wa. Olúwa, jà fún wa. Olúwa, jà fún wa. Olúwa, gbé ìjà wa jà. Olúwa, gbé ìjà wa jà. Olúwa, gbọ́rọ̀ wa rò. Olúwa, gbọ́rọ̀ wa rò. Ní yípadà láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Méje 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 fún àwọn obìnrin, mẹ́sàn-án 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 fún àwọn ọkùnrin. One, two, three, go.
Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo ni fún Ọlọ́run Elédùmarè. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ rí broadcast, ọ̀nà yín kó là. Ẹ ò ní bógun lọ. Lábẹ́ bó tilẹ̀ òǹkórí, ọmọ yín ò ní bógun lọ. Lábẹ́ bó tilẹ̀ òǹkórí, àwọn olólùfẹ́ yín ò ní bógun lọ. Lábẹ́ bó tilẹ̀ òǹkórí, ọkọ yín ò ní bógun lọ o. Mẹ́sàn-án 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 fún àwọn ọkùnrin. One, two, three, go. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye àti ìtẹ́bítara. Ògo, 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 ògo ní f'Elédùmarè. Alhaji Lukman, ẹ ò ní jábọ́ o. Eré ò ní díbí fún yín. Àǹtí Dorcas Sanusi. Amen, amen, amen. So àdúrà wa ń tẹ̀síwájú lọ́la. We are going for 21 days. Ẹ má sùn o. Àdúrà ń gbà o, àdúrà ń gbà o. Mi ní parọ́ fún yín o. Nǹkan tó ta tó plan ó burú ju báyìí lọ o. Bí gbogbo ẹ ṣe dákẹ́ rọ́rọ́ yìí, ó nítumọ̀ o, ó nítumọ̀ o, ó nítumọ̀ o. Ẹ má jẹ́ àfàyọ̀ fọ́ o. Ọ̀run á gbé wa lékè, ọ̀run á gbé wa borí o. Mo kí gbogbo yín o jákèjádò àgbáyé, ní Nàìjíríà, ní London, lamẹ́ríkà, ní Germany, ní Spain, ní Dutch, ní Denmark, káàkiri ní Saudi, gbogbo ẹ̀yin ti Dubai, gbogbo ẹ̀yin ti Malaysia, gbogbo yín pátápátá ni mo kí o. Gbogbo ẹ̀yin ti New Zealand, everybody ni mo kí o. One love keep us together. Thank you so much. You are welcome.